Ẹ wàá wojú àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá tí wọ́n ń fòòró àwọn èèyàn nílùú Àbẹ́òkúta. Ọkọ̀ táksì, ìbọn, àdá àti àwọn nǹkan ìjà olóró mí-ín ni wọ́n fi ń ṣọṣẹ́. Wọ́n á díbọ́n ṣe bíi ẹni tó jẹ́ awakọ̀ táksì tí ó ń fi táksì ṣiṣẹ́ fi gbèrò, wọ́n á jí àwọn èèyàn gbé, jà wọ́n lólè ohun ìní wọn. Lẹ́yìn èyí, wọ́n á tún ṣe wọ́n bọ́ṣẹ́ ṣe ń ṣojú. Láti oṣù díẹ̀ sẹ́yìn làwọn olùgbé ìlú Àbẹ́òkúta àti agbègbè ẹ̀ ti wà nínú ìkáyàsókè, ìbẹ̀rùbojo lórí àtijáde, nítorí wípé bí wọ́n bá jáde, wọn ò mọ ọkọ̀ tó máa wọ̀, kó má lọ́ọ́ jẹ́ wípé ọkọ̀ àwọn àtìláàwí alọ́kólóhunkígbe, ọ̀bàyéjẹ́ ẹ̀dá, ọ̀dájú pọ́ńbélé tí wọ́n ń ja àwọn èèyàn lólè tí wọ́n tún ń ṣe wọ́n bọ́ṣẹ́ ṣe ń ṣojú ni wọn yóò lọ́ọ́ wọ̀. Ohun tó burú nínú ọ̀rọ̀ yìí ni wípé kò sẹ́nikẹ́ni tó lè dá wọn mọ̀, ojú wọn tutù, ìwà wọn ò jọ ti àwọn onígànràngànrà ẹ̀dá. Wọn á tún máa lo ọkọ̀ akérò, ìyẹn táksì ìgboro, láti fi ṣiṣẹ́ ibi. Èyí ṣòro fáwọn èèyàn láti mọ ìyàtọ̀ nínú ojúlówó awakọ̀ táksì tó ń fi ṣiṣẹ́ àti ẹni tó ń lò ó fúnṣẹ́ ibi. Onírúurú àwọn èèyàn ni wọ́n ti gba nǹkan ìní wọn dá wọn lọ́nà, ṣe wọ́n bọ́ṣẹ́ ṣe ń ṣojú, pàápàá àwọn tí wọ́n jẹ́ ọlọ́jà, yálà wọ́n fẹ́ẹ́ lọ́ọ́ ra nǹkan tí wọ́n fẹ́ẹ́ tà tàbí wọ́n lọ sí ilé ìtajà wọn. Bí wọn ò bá tiẹ̀ wàá rówó gbà, wọ́n á gba gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká títí mọ́ àwọn ẹ̀ṣọ́ ara àti àwọn nǹkan mí-ín. Ìbọn, àdá àti àwọn ohun tó lè ṣe ní ní ṣùtá mí-ín ni wọ́n ń lò fi ṣiṣẹ́ ibi yìí. Lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí, tí iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ ìwádìí lé e lórí. Àmọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí, pàkúté àwọn ọlọ́pàá rèé o, páńpẹ́ wọn dé, ọwọ́ wọn dé, ọwọ́ tẹ àwọn amọ̀òkùnsíkà tí wọ́n wà nídìí ìwà ìbàjẹ́ yìí. Ọmọ bàbá alájọ ní ohun tí wọ́n lẹ̀ mọ́wájú táksì tí wọ́n fi ń ṣiṣẹ́. Nọ́ńbà ìdánimọ̀ ọkọ̀ ọ̀hún ní KSH 793 XA ní nọ́ńbà ọkọ̀ tí wọ́n fi ń ṣiṣẹ́ yìí. Ẹ̀yà Micra ní ọkọ̀ náà pẹ̀lú àwọn ọ̀rọ̀ lóríṣìíríṣìí tí wọ́n lẹ̀ mọ́ ọkọ̀ náà lára. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti gba nọ́ńbà ìdánimọ̀ ọkọ̀ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Magbon, ikọ̀ àwọn ọlọ́pàá Zonal Dragon Squad ní Magbon ni wọ́n rọ́wọ́ tó àwọn amọ̀òkùnsíkà ẹ̀dá yìí. Bí wọ́n bá ti gba owó, gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká, ìyẹn fóònù, lọ́wọ́ àwọn tí wọ́n bá gbé, wọ́n á ṣílẹ̀kùn ọkọ̀, wọ́n á tì wọ́n bọ́lẹ̀ nínú ọkọ̀ náà lórí eré. Ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan ń tolóhùn o, ọwọ́ ti bá wọn, wọ́n jẹ́wọ́ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ wọn, ibi tí wọ́n ti ń ṣe é, ohun tí wọ́n máa ń ṣe, bí wọ́n ṣe ń gbé àwọn èèyàn, ibi tí wọ́n ń ta àwọn ohun tí wọ́n jí gbé sí àti àwọn nǹkan míì tó farasin nípa iṣẹ́ ibi tí wọ́n ń ṣe.
Sodiq ni Sodiq Tanimowo, àdúgbò bo ni ẹ gbé? Car wash Ìyànà Sẹ̀lẹ̀. Kí ló gbé yín dé ọgbà àwọn ZDS ní Òkè Mọ́sán níbí?
Fóònù mi sà.
Fóònù bí báwo?
Fóònù nínú gbẹ fóònù.
Kí ló ṣe fóònù?
Àbí fóònù tọ̀wọ́ ọba lọ́wọ́ wa á jí ọba lọ́wọ́ wa ni.
Ohun tá a gbọ́ ni pé ẹ̀yin ni ẹ máa ń fi taxi jalè káàkiri ìlú Abẹ́òkúta, ẹ máa ń gba fóònù, gba owó lọ́wọ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, Sodiq?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ wo ni wọ́n mú yín?
Ọjọ́ Friday.
Ọjọ́ Friday. Níbo ni wọ́n ti mú yín?
Ìyànà Mọ́ṣúárì.
Ẹ́?
Ìyànà Mọ́ṣúárì.
Ìyànà mọ́ṣúárì náà ti mú yín. Á tó àwọn èèyàn mélòó ni ẹ ti gba fóònù lọ́wọ́ ẹ, gba owó lọ́wọ́ ẹ báyìí?
Èèyàn mẹ́rin péré lè mọ̀. Èèyàn mẹ́rin.
Èèyàn mẹ́rin péré ní fóònù tó dẹ̀ ní bí 45 lẹ ti tà jáde inú ẹ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ àṣẹ̀ṣẹ̀ mọ́ra ni.
Ẹ ṣẹ̀ṣẹ̀ múra pẹ̀lú ẹ̀ tẹ́ ń ta fóònù fún yẹn?
Irọ́, pẹ̀lú ẹni tájọ́ ń ṣe ìṣe.
Ó tó gbà wo lẹ ti ń ṣiṣẹ́ yìí? Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀.
Mọ́ wọn bíi last month.
Sọ̀rọ̀ sókè.
Bí oṣù 2 síta wa ni.
Ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe é?
Bẹ́ẹ̀ni.
Ta ló ní takisí tí ẹ fi ń ṣiṣẹ́ yẹn?
Ọgbẹ́ fún mi.
Wọ́n gbé fún ẹ kó máa wà.
Ó dìlìbà.
Ǹjẹ́ ẹni tó ní takisí mọ̀ pé iṣẹ́ tẹ́ fi ń ṣe nìyẹn?
Kò mọ̀.
Kò mọ̀.
Bẹ́ẹ̀.
Bí èlò ni ẹ bá ń rí lójúmọ́?
Ìgbà mi bíi 40,000, ìgbà mi bíi 35 ẹ̀ máa ń rí nìyẹn.
Ṣé nígbà tẹ́ bá ta fóònù yàbí pé iye tí a rí yọlé ní rèé lápá àwọn èèyàn?
Ẹ lẹ́yìn tá a bá ta fún. Lẹ́yìn tá a bá ta fún.
Iṣẹ́ wo ni o kọ́ láti ilẹ̀?
Barbing salon.
Barbing salon. Kí ló wá dé tó fi yẹ́lẹ̀ tó wá jẹ́ iṣẹ́ olè ní?
Ìgbà tí ọ̀gá mi ti ṣaláìsí ni mo ti.
Tọ́gá yọ̀ bá ṣaláìsí, ìyẹn ni pé iṣẹ́ ò lọ mọ́ àbí?
Ìgbà Ìgbà yẹn mo wá lọ ń ṣe mọ́tò boy trailer kó tó di pé mo máa kọ́ taxi.
Ẹlòmíì ò ní iṣẹ́ yẹn tó lè lọ́kọ́ lọ́dọ̀. Ẹ ló ti fẹ̀. Ọ̀dà wọ́n ní ilé tó ń gbé gan náà, o tún jí fóònù ń bẹ àtowó. Báwo ni yẹn ṣe ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Níbo ni, báwo ló ṣe jí yẹn? Ṣàlàyé fún wa.
Ojú window mo ti mú.
Ojú window lálẹ́?
Bẹ́ẹ̀ni.
Èló lówó tó jí pẹ̀lú fóònù yẹn?
70,000.
70,000. Ṣe àwọn fóònù, lára àwọn fóònù tí wọ́n gbà lọ́wọ́ wọn òun ni ẹ̀ ń wò yìí, àti ìbọn tó wà nílẹ̀ yìí pẹ̀lú ọta ìbọn. Àwọn ikọ̀ ọlọ́pàá Zonal Dragon Squad tó wà lókè Mọ̀sán, àwọn ni wọ́n mú wọn ní ọdún. Mọ́tò Micra, Nissan Micra tí ẹ̀ ń wò yìí tó ní nọ́mbà Ọ̀yọ́ KSA 793 XA, òun ni mọ́tò tí àwọn adigunjalè kan lò nílùú Abẹ́òkúta láti máa fi gba owó lọ́wọ́ àwọn èèyàn, láti máa fi já fóònù wọn gbà. Lẹ́yìn ìgbà tí wọ́n bá já fóònù gbà, lẹ́yìn ìgbà tí wọ́n bá já fóònù gbà tán, wọ́n á ti rú àwọn èèyàn bẹ́ẹ̀ bọ́lẹ̀. Láìpẹ́ yìí, ikọ̀ àwọn ọlọ́pàá Zonal Dragon Squad ni wọ́n mú ikọ̀ àwọn adigunjalè tí wọ́n ń fi mọ́tò ṣiṣẹ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ fóònù ni wọ́n gbà ní ọwọ́ wọn, títí kan ìbọn eléyìí tí a máa ṣe àfihàn rẹ̀ fún. Mọ́tò taxi ọ̀hún nìyí, Nissan Micra òun ni taxi ọ̀hún. Wọ́n gba ìbọn lọ́wọ́ wọn, gbogbo wọn ti wà lọ́gbà wọn Zonal Dragon Squad báyìí. Taxi ọ̀hún ni ẹ̀ ń wò yìí o. Ọmọ bàbá alájọ òun ni wọ́n kọ síwájú ẹ̀, ọmọ bàbá alájọ. Lẹ́yìn ẹ̀ òun ni wọ́n kọ ọ̀bọ gbọ́ àdúrà mi Olúwa. Ara àwọn mọ́tò tí wọ́n fi ń ṣe iṣẹ́ kíṣẹ́ yẹn nìyí. Ikọ̀ àwọn ọlọ́pàá Zonal Dragon Squad Zone 2 wọ́n wà ní Abẹ́òkúta, àwọn ni wọ́n mú wọn. Ọlọ́run á máa ṣọ́ wa.
Bí ọdún ṣe ń bọ̀ yìí, wọ́n ti rọ oníkálukú láti joyè ojú lalákàn fi ń ṣọ́rí, yálà bí èèyàn bá ń jáde tàbí ó ń wọlé, kí kálukú mọ́rọ̀ ètò ààbò lọ́kùn-ún-kúndùn, kí wọ́n dẹ́kun jíjáde láì dágbére ńlé. Bákan náà, wọ́n rọ̀ wọ́n láti ṣọ́ ọkọ̀ wọ̀ kó tóó di pé wọ́n wọ ọkọ̀. Bákan náà lọ̀rọ̀ àmọ̀ràn tún ti lọ sọ́dọ̀ àwọn tí wọ́n máa ń wọkọ̀ sọ́ọ̀lẹ̀ láti dẹ́kun irú ìgbésẹ̀ yìí, kí wọ́n sì dẹ́kun ìrìn alẹ́ nítorí lákòókò báyìí ó léwu. Bákan náà ni ọ̀rọ̀ àmọ̀ràn tún wá wípé kí àwọn èèyàn máa jẹ́ kí ilẹ̀ mọ́ dáadáa kó tóó di wípé wọ́n jáde nílé láti lè dáàbò bo ara wọn, nítorí ọ̀rọ̀ ètò ààbò ti dohun tó nílò ìgbésẹ̀ pàtàkì. Wọ́n ti wà lákọlò iléeṣẹ́ ọlọ́pàá báyìí níbi tí iṣẹ́ ìwádìí sì ń tẹ̀síwájú, bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan sọ pé irú wọn ṣì pọ̀ lóde, kì í ṣàwọn nìkan. Àmọ́ iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Láìpẹ́ láì jìnnà, iléeṣẹ́ ọlọ́pàá ti ṣèlérí láti fojú wọn balẹ̀-ẹjọ́ kí wọ́n lè jìyà tó tọ́ lábẹ́ òfin. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú iléeṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí gbogbo gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí gbogbo gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀ tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú.